Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYP DRY, òní Ọjọ́bọ̀, ọjọ́ 19 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá DRY ní gbogbo wọn wà.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, Bàbá àwámárìdí, àti nípa àṣẹ tí a fi dá ayé àti ọ̀run, nísinsìnyí a bà gbogbo ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi àṣetánì, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, á pa àṣẹ ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Á pa àṣẹ ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n ń dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. A pa àṣẹ, a fìdí rẹ̀ múlẹ̀, ó di àṣẹ, ó di ègún, ó dúró títí ayé, bẹ́ẹ̀ ni kó rí.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́, àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ṣáájú, kókó inú ìròyìn náà.
Ìkónilẹ́rú tipátipá.
Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni ìtọ́jú àwọn ọmọ ológo. Adìyẹ GMO fún ìlú agbésùnmọ̀mí Nàìjíríà.
Russia kẹ̀yìn sí pàṣípààrọ̀ ìṣẹ̀dá.
Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ pé ìlú Amẹ́ríkà sọ pé ó tẹ́ òun lọ́rùn kí orílẹ̀-èdè Áfíríkà méjì jẹ́ ọmọ ẹgbẹ́ múlẹ́jókòó nínú ìgbìmọ̀ aláàbò àjọ àgbáyé, yàtọ̀ sí bí ó ṣe jẹ́ tẹ́lẹ̀ tí orílẹ̀-èdè aláwọ̀ dúdú kankan ò sí nínú ìgbìmọ̀ múlẹ́jókòó náà.
Ṣùgbọ́n ọkùnrin aláwọ̀ dúdú ọmọ Áfíríkà tí ó gbé ìròyìn náà sínú fọ́nrán tí a rí sọ pé ẹ̀tàn ni. Ó ní ṣe ni àwọn aláwọ̀ funfun wọ̀nyí fẹ́ kí aláwọ̀ dúdú máa rò pé àṣeyọrí pàtàkì ni àga amúléjókòó nínú ìgbìmọ̀ náà. Aláwọ̀ dúdú ò nílò ipò tàbí àga nínú ìgbìmọ̀ aláàbò Àjọ Àgbáyé. Dípò bẹ́ẹ̀, òmìnira pátápátá kúrò lábẹ́ ìmúnisìn òyìnbó ni ó jẹ aláwọ̀ dúdú lógún. Ní pàtó, ó wá sọ pé ṣe ni kí aláwọ̀ dúdú ó kọ̀ jálẹ̀ láti ní àjọṣe pẹ̀lú Ilé-Ìfowópamọ́ Àgbáyé àti Àjọ Ayánilówó Àgbáyé nítorí àwọn ilé-iṣẹ́ wọ̀nyí ni ó ń ṣe ìrànwọ́ àti fi Áfíríkà sínú ìgbèkùn síwájú sí i. Ó wá sọ pé àwọn aláwọ̀ dúdú Amẹ́ríkà pàápàá, kí aláwọ̀ dúdú Áfíríkà ó ṣọ́ra fún wọn torí wọ́n ti pàdánù ìdánimọ̀ọ wọn. Àwọn ni òyìnbó sì ń lò láti fa ojú Áfíríkà mọ́ra. Nípa bẹ́ẹ̀, Áfíríkà kó sínú pàkúté òyìnbó amúnisìn nígbà tí wọ́n bá ti ti aláwọ̀ dúdú ti Amẹ́ríkà síwájú láti lọ sọ ọ̀rọ̀ ẹ̀tàn aláwọ̀ funfun fún aláwọ̀ dúdú Áfíríkà. Èyí túmọ̀ sí pé aláwọ̀ funfun amúnisìn ní Amẹ́ríkà fi aláwọ̀ dúdú Amẹ́ríkà dẹ pàkúté láti mú aláwọ̀ dúdú Áfíríkà nípa ọ̀rọ̀ ẹ̀tàn tí aláwọ̀ funfun fi rán wọn sí aláwọ̀ dúdú Áfíríkà. Èyí yọrí sí ìkónilẹ́rú sí aláwọ̀ dúdú ti Áfíríkà. Fún àpẹẹrẹ, obìnrin tí a rí nínú fọ́nrán náà tí ó gbé ọ̀rọ̀ náà jáde gẹ́gẹ́ bí abẹnugan ìlú Amẹ́ríkà, aláwọ̀ dúdú Amẹ́ríkà ni. Aláwọ̀ dúdú ti Áfíríkà lè wá rí ẹni yẹn kí ó rò pé ohunkóhun tí ó bá ti sọ ni òun máa tẹ̀lé torí pé ó jẹ́ aláwọ̀ dúdú bíi ti òun. Ìwọ̀nyí jẹ́ ọ̀rọ̀ tí ó jẹyọ nínú àwọn nǹkan tí ọkùnrin aláwọ̀ dúdú Áfíríkà tí ó gbé fídíò náà síta sọ. Ní ti àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti Democratic Republic of the Yorùbá (DRY), a ti ní ìjọba DRY, a dẹ̀ mọ̀ pé wọ́n kún ojú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ tí Olódùmarè pè wọ́n sí. Àwọn ni wọ́n máa sọ ipò tí DRY máa dúró sí lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn. Ẹ má ṣe jẹ́ kí a kánjú. Ohun kan tí a mọ̀ ni pé orílẹ̀-èdè Yorùbá kò tún ní ṣe ẹrú mọ́.
Màmá wa olùgbàlà ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ pé gbogbo ọmọ Yorùbá tí aburú ti dé bá ìgbésí ayé wọn látàrí ìwàkiwà ni yóò rí kádàrá wọn gbà padà gẹ́gẹ́ bí ọmọ ológo tí Olódùmarè fẹ́ kí wọ́n jẹ́. Ìyá wa sọ pé nǹkan tó bá máa gbà ni a máa fún kí ògo wọn lè búyọ. Lọ́nà kínní, ìtọ́jú tí ó péye máa wà fún wọn láti mú ọkàn àti ìrònú wọn kúrò nínú ìgbé ayé òṣì, kí wọ́n lè mọ̀ pé ayé mìíràn tún wà yàtọ̀ sí ayé rádaràda tí wọ́n ti ń gbé tẹ́lẹ̀, kí iyè wọn lè ṣí láti ní ìfẹ́ sí àwọn ìgbé ayé rere. Ọ̀nà kejì, ìtọ́jú ìwòsàn máa wà fún wọn láti lè mú gbogbo àgọ́ ara wọn padà bọ̀ sípò kúrò nínú oríṣiríṣi àìṣedéédé tí ìgbé ayé búburú ti tẹ́lẹ̀ ti kó sí wọn lára. Ẹ̀kẹta, ìrànlọ́wọ́ nípa ohun ti ẹ̀mí gẹ́gẹ́ bí ìgbẹ́kẹ̀lé oníkálukú wọn máa wà títí tí wọ́n á fi di ènìyàn gidi padà tí ògo wọn á búyọ. Àwọn alárùn ọpọlọ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣe adìẹ GMO èyí tí kò ní ìyẹ́, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ò ní tà á sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ tí kò sí òtútù ni wọ́n ń gbèrò láti tà á sí. Wọ́n tilẹ̀ dárúkọ ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ní pàtó. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ṣé kò kúkú kàn wá tí aríremáṣe Nàìjíríà bá fẹ́ po sódà mu? Ṣùgbọ́n jíjẹ gàba tí wọ́n jẹ gàba lórí ilẹ̀ wa Democratic Republic of the Yorùbá (DRY) jẹ́ kí wàhálà wọn máa ṣe àkóbá fún àwọn èèyàn wa, nítorí púpọ̀ àwọn èèyàn wa ni kò tíì gbọ́ nípa ayédèrú oúnjẹ yìí. Wọ́n ní kí ilẹ̀ ó tó pa òṣìkà, ohun rere á ti bàjẹ́. A ò fẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó jẹ́ pé àwọn èèyàn wa á máa rò pé àgbéjáde ìmọ̀ ìjìnlẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni ewu pọ̀ níbẹ̀. Adìẹ tí kò ní ìyẹ́ kì í ṣe ojúlówó adìẹ tó yẹ fún ọmọ ènìyàn láti jẹ. Adìẹ GMO ayédèrú nìyẹn.
Ó ní iṣẹ́ ibi tí wọ́n ti ṣe sí ẹ̀dá rẹ̀ kó tó di pé kò ní ìyẹ́. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa fura. Gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá, tí a bá rí adìyẹ látòkè délẹ̀ tí ó jáde nínú ẹyin tí kò ní ìyẹ́ kankan tí ó sì dàgbà bẹ́ẹ̀, a ó ti mọ̀ wípé ayédèrú adìyẹ ni. Ó ní nǹkan tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ òyìnbó máa ń pè ní RNA àti mRNA nínú ara. Bẹ́ẹ̀ náà ni ó ní nǹkan tó ń jẹ́ nanoparticles. Àwọn wọ̀nyí ni wọ́n máa ń lò láti dènà bí ó ṣe yẹ kí ara ènìyàn, ẹranko tàbí ohun ọ̀gbìn ó ṣiṣẹ́, tí wọ́n á wá yí sí ayédèrú àti èyí tí ó lè pa ènìyàn lára. Nítorí náà, kì í ṣe pé a kàn ń kígbe lásán, sáyẹ́ǹsì yé àwa ọmọ Yorùbá náà dáadáa. Nítorí náà ni ó fi ká wa lára tí a fi ń pariwo síta pé kí àwọn ènìyàn wa ní ilẹ̀ Yorùbá má ṣe gba ìgbàkúgbà kankan láti ọwọ́ apanilẹ́kúnjayé Nàìjíríà. Ìgbà díẹ̀ báyìí ló kù. Olódùmarè á ràn wá lọ́wọ́ láti ṣe àṣepé rírẹ́yìn àwọn agbésùmọ̀mí wọ̀nyí kúrò lórí ilẹ̀ wa. Wọ́n fẹ́, wọ́n kọ̀. Ìwọ Ṣèyí Mákindé, Sanwó-Olú, Oyèbánjí, Ayédàtiwá, Abdulrahman Abdulrazak, Òdòdó, Adémọlá Adeleke àti Dàpọ̀ Abiodun, ẹ̀yin ọmọ àlè Yorùbá wọ̀nyí, a tún ń sọ fún yín, ẹ kóra yín kúrò nínú iléeṣẹ́ ìjọba wa ní ilẹ̀ Yorùbá. Ìkìlọ̀ ni o, ẹ máa tó tẹ́. Ìbá sàn fún yín kí ẹ tètè kúrò ní iléeṣẹ́ Democratic Republic of the Yorùbá (DRY) báyìí. Àmọ́ ṣá, ọjọ́ ìtìjú yín kù sí dẹ̀dẹ̀.
Orílẹ̀-èdè Russia ti sọ pé ní báyìí kò ní sí àǹfààní mọ́ fún àwọn àtọ̀húnrìnwá tí orílẹ̀-èdè wọn fi ààyè gba pàṣípààrọ̀ ìṣẹ̀dá ọkùnrin àti obìnrin láti ṣe alágbàtọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè òun. Àwọn orílẹ̀-èdè kan wà tí ó jẹ́ pé ẹni tí a bí ní ọkùnrin tí ó bá sọ pé ó wu òun láti jẹ́ obìnrin, wọ́n á ṣe iṣẹ́ abẹ fún un láti di obìnrin. Bákan náà ló rí fún obìnrin tó bá fẹ́ yí ara rẹ̀ sí ọkùnrin. Ohun tí Russia wá ń sọ báyìí ni pé àjòjì tí ó ń gbé ní ìlú Russia ṣùgbọ́n tí orílẹ̀-èdè tiẹ̀ gan tí òun ti wá fi ààyè gba ìyípadà sí ìṣẹ̀dá kò ní ẹ̀tọ́ láti ṣe iṣẹ́ tàbí wà ní ipò alágbàtọ́ fún ọmọ tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Russia. Èyí túmọ̀ sí pé Russia kórìíra kí ènìyàn sọ pé òun fẹ́ yí ìṣẹ̀dá òun padà. Nítorí náà, wọn ò gbà kí àwọn ọmọ orílẹ̀-èdè tí wọ́n ti fààyè gba ìyípadà sí ìṣẹ̀dá ṣe alágbàtọ́ fún ọmọ Russia mọ́. Ṣèbí tí ààyè bá wà fún wọn láti ṣe alágbàtọ́ ni wọ́n á lè ní àǹfààní láti kọ́ àwọn ọmọ Russia nírú ẹ̀kọ́ burúkú yìí. Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), àpẹẹrẹ nìyí pé orílẹ̀-èdè aṣèjọba ara ẹni kò gbọdọ̀ gba ohun tí kò bá wọn lára mu. Ẹni yòówù kó ṣe agbátẹrù ohun náà. Ìkéde pàtàkì fún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), láti fi gbogbo ẹ̀rí àṣemáṣe tí Fúlàní darandaran ti ṣe ní oko wọn tàbí ní agbègbè wọn ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Bákan náà, àwọn tí wọ́n ti wó ilé wọn tàbí gba ilẹ̀ wọn lọ́nà àìtọ́, kí àwọn náà fi ẹ̀rí ránṣẹ́, yálà ṣíṣe fọ́nrán pẹ̀lú àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ tàbí yíya àwòrán ẹ̀rí náà láti fi ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Kí ìgbésẹ̀ tí kò ní jẹ́ kí irúfẹ́ ìwà aburú bẹ́ẹ̀ wáyé mọ́ lè bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní pẹrẹwu. Nítorí a ti ní ìjọba ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Nítorí náà, kò sí ẹnikẹ́ni tó lè gba ilẹ̀ ọmọ Yorùbá tàbí fi ọwọ́ ọlá gbá ọmọ ìbílẹ̀ Yorùbá kankan lójú, nítorí kò sí ààyè fún àparò kan láti ga ju ọ̀kan lọ ní ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, ẹ fi gbogbo ẹ̀rí àṣemáṣe náà ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Lẹ́ẹ̀kan sí, +467 662 692 06 àbí +447 482 430 290 àbí +447 939 269 900. Olódùmarè á dúró tì wá o.
A ò rí jù báyìí lọ lónìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ìwọ̀nyí ni kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ìkónilẹ́rú tipátipá.
Ohun tí a gbé yẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìtọ́jú àwọn ọmọ ológo. Adìyẹ GMO fún ìlú agbésùnmọ̀mí Nàìjíríà.
Russia kẹ̀yìn sí pàṣípààrọ̀ ìṣẹ̀dá.
A ò ní rí jù báyìí lọ lónìí, ẹ máa yáṣẹ́.
Ìròyìn Yorùbá.